And the entire students of Igbomina, I say a very big thank you for the true love you have for your fatherland and the zeal for our progress and development. The Almighty will continue to bless you and grant your good desires, sir. Alálẹ̀ Ìgbómìnà á gbè yín o.
My name is Oyeni Favor Adebola. I'm from Irepodun Local Government Area. I'm a student of Ahmadu Bello University. I want to thank the host of this program for what they are doing. Like, it's a really very good job, and I pray God will empower them to keep up the good job. I want to specially thank Engineer Sunday Babalola for this empowerment program. I was given an oven, and I really appreciate him because I don't need to majorly depend on my parents before I get money, because I can make money on my own. I appreciate him.
My name is Abdurrahman Fatima Ololade, and here I am. I've collected the makeup kit presented to us by the Igbomina National Students Union from our sponsor, Engr Sunday Babalola. I appreciate him. Thank you very much for everything he's done and his support for us youth, that he empowered us to for these things that he's given us. We thank you so much. May Almighty Allah bless you abundantly. And
See, from Share Ifelodun Local Government, one of the beneficiary of INSU Empowerment Program. My sincere appreciation goes to the organization, the organizer, who are the INSU National, Igbomina National Students Union, and the sponsor. As I express my heartfelt gratitude to the sponsor, may Almighty Allah enrich him in all his endeavor and may he be blessed in everything he lays and.
Good afternoon. My name is Atunde Manu Adebayo. I'm from Isin Local Government, EGG precisely. I'm from the Federal Polytechnic of Nigeria. I thank God for the gift of life for this today program. I really appreciate God that He gave me the life to witness.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Isiaka Kabiru Abiodun láti iléèwé Kwara State College of Health Technology Ọ̀fà. Mo jẹ́ kan lára àwọn tó jẹ àǹfààní tí Honourable wa Engineer Sunday Babalola lára àwọn empowerment tí wọ́n ṣe. Mo jẹ́ kan lára àwọn tó jẹ àǹfààní empowerment náà. Ní tí mo sì gbà ní empowerment náà jẹ́ computer, which is ICT, information computer technology. Wọ́n fún wa ní monitor, CPU, keyboard and mouse. Kíní yìí, a dúpẹ́ lọ́wọ́ gidi gan. Ntí kíní yìí ó máa impact nínú life mi nǹkan tó pọ̀ ni, because it's a mission tó yẹ pé a rówó láti fi establish ara wa. But ìgbà tí a gbọ́ nípa empowerment yìí, inú wa dùn púpọ̀, inú wa dẹ̀ yọ sí i láti apply fún. So a dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀. Kíní yìí ó máa kó ipa tó pọ̀ gẹ́gẹ́ bí plan tó wà wájú. Ní tó kù báyìí nísìnyí ni pé ká fi bẹ̀rẹ̀ iṣẹ́ kó sì mọ wúlò fún wa láti fi lè káwa náà dá wà. Bí mo ṣe wà yìí, mo jẹ́ ìkan nínú student tó ti fẹ́ jáde báyìí tí a mọ nǹkan tá a fẹ́ lọ ṣe ní labour market, but pẹ̀lú eléyìí tó wà nílẹ̀ báyìí yóò ràn mí lọ́wọ́ láti lè jẹ́ kí n lè put more effort kémi náà lè mọ bó ṣe ń lọ nínú life. Ìtí ó tún ṣe, a dúpẹ́ lọ́wọ́ àwọn executives tí pẹ̀lú àjọṣepọ̀ wọn tó rẹ́pọ̀ tó fi lọ bá engineer láti ràn wọ́n lọ́wọ́ nípa kinní yìí. Ọlọ́run máa bá wa bùkún wọn, yóò bá wa ṣe.